Awuzu billahi minash shaitani rajim. Bismillahi rahman rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, ṣàlàáfíà ni mo bá yín? Àlàáfíà ni mo wà. Continue to subscribe and God will continue to bless you. Ẹ̀yin tẹ́ ti bá wa subscribe, ọwọ́ yóò ní kan ìsàlẹ̀ àpò. I'm so grateful. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ kàn sí mi one way or to the other, may God continue to bless you. Thank you, thank you very much. Kí n tó proceed, ẹ mọ́ gbàgbé black seed strength àti adùnyùngbàyùngbà. Ó sì ń jà, ó sì ń ta ràyìnràyìn lọ́wọ́ o. Ṣe ti gbọ́? If you want it, you can text me. It's all about powder, it's all about strength, it's all about enhancement. So ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí, mo fẹ́ sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà, àgbúrò Bàbá Ìjẹ̀ṣà, àgbúrò Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà wà látìmọ́lé. Tẹ bá dẹ̀ fi ọgbọ́n orí gbé, tẹ fi òye inú gbé, ẹ rí i pé gbogbo àwọn tó ń jà fún wọn ti ń mellow, wọ́n ti ń mellow, wọ́n ti ń mellow. Ẹ̀yin ẹ̀fọ́, ẹ̀yin ẹ̀ wò ó, Yomi Fábíyì ó ti ń mellow sórí eyín bẹ́ẹ̀ yẹn. Òun ló wá dífá fún pé ẹ̀yin yòókù sórí eyín tẹ ń dá sí i, tẹ bá ti ń dá sí i, ẹ mọ̀ fi ọgbọ́n orí, ẹ mọ̀ fi dá sí i, because ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mọ ẹsẹ̀ kó wá mọ́ wá kó mọ́ wá kó bá wa, because unconfirmed story, ìwádìí bí ìwádìí àwọn amẹ̀bọ amẹ̀bọ yẹn, unconfirmed o, ó fi yí àwa pé ó sì wà ní Pàǹtí ní custody. Kò kí ń ṣe pé torí 500,000 tí wọ́n ní kó wọ́n san o, you understand? Àmọ́ nítorí pé bó ṣe wà ní custody yẹn, àwọn ẹ̀sùn míì ó tún jáde wá, àwọn ẹ̀sùn irú èyí tí wọ́n mú fún ó tún jáde wá. Nǹkan tó fà á tẹ́ fi rí i pé ọ̀rọ̀ náà ò tètè níyànjú nìyẹn o. Àmọ́ ẹ mọ́ gbàgbé, mo sọ wípé bí unconfirmed, bí àwọn amẹ̀bọ amẹ̀bọ, torí pé kí ni kí Ọlọ́run mọ́ fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó mọ́ fi gbá wa ní ẹnu. Ẹ̀yin náà ẹ fi ọgbọ́n orí, ẹ fi làákàyè, ẹ fi gbé e. Wọ́n ní case ẹ wà bailable, why is it not out? This is beyond Ìyábọ̀ Òjó. This is beyond Princess. It is because àwọn ẹ̀sùn míì tún ń jáde lábẹ́lẹ̀ tí wọn ò jẹ́ kó hàn sí ẹ̀yin reporter àtẹ̀yin social media. Bí unconfirmed yẹn ṣe gbé nìyẹn, bí amẹ̀bọ yẹn ṣe ṣe kí ni bó ṣe gbé nìyẹn. So because of all this tí àwọn èèyàn ń jáde wá, àwọn míì tún ń jáde wá lọ́tún lọ́sì, according to the source tá a ti confirm o, òun ló fà á ló fi wà difficult láti rí èèyàn tó máa bá a sign. Ẹ mọ́ gbàgbé pé wọ́n sọ wípé after ₦500,000 fine yẹn, èyí level 10 to 16, ó sì máa ní Lagos, wọ́n máa bá a sign. So story amẹ̀bọ story yẹn fi yé wa pé nítorí àwọn ẹ̀sùn míì tó tún jáde tó jọ mọ́ ti molest yìí ló fà á tó fi difficult láti rí èèyàn tó máa stand fún un. So ìwọ tó bá ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tó ń defend bàbá yẹn, àfàìmọ̀ kan wá arrest ìwọ náà mọ́. So ó ti di pé kó rí yọ níbi tó wà yẹn. Ẹ̀yin náà ẹ dẹ̀ gbọ́ lẹ́ni tí but sí yesterday or tí lẹ́ni tí lọ́ọ̀yà rẹ̀, that is, kò ṣe lọ́ọ̀yà per se, that is Ogun, lọ́ọ̀yà Ògúnlànà, you understand, tó sọ wípé family member Bàbá Ìjẹ̀ṣà kò tí ì wá bá àwọn officially pé kóun máa go on pẹ̀lú case ẹ̀. Maybe wọ́n fẹ́ kó happen naturally, maybe something will just happen, but òun advice pé irú nǹkan báyìí kò nídìí kí wọ́n jẹ́ kó happen naturally, nítorí kò tó bá happen naturally, it may not favour the man. Ó yẹ kí family member àwọn Bàbá Ìjẹ̀ṣà kó kàn sí lọ́ọ̀yà Ògúnlànà. Lọ́ọ̀yà yẹn sọ wípé òun ò bínú sí o, contrary to what people are saying pé òun bínú sí, òun ò bínú sí, àmọ́ family member Bàbá Ìjẹ̀ṣà ò tí wàá bá òun pé kó mọ go on pẹ̀lú ẹjọ́ náà.
So bí ó ṣe bọ́ ọ̀rọ̀ ṣe ti yé wa nìyẹn. Ẹ tó ó ku Oríyọmí, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà nísìnyí, tẹ́ bá ń gbọ́ Oríyọmí, Oríyọmí, òun ló dífá fún gbogbo ẹ̀yin oníwà tẹ́ ń hùwà tí ò dá lẹ́yìn. Ẹ jáwọ́, ẹ jáwọ́, torí pé kí ni? Nítorí ọ̀la, ǹjọ́ tílé ó bá mọ́, ǹjọ́ tílé ó bá wá. This is beyond Princess, this is beyond Ìyábọ̀, it's not about them. So better kẹ́ ra fún àwọn yẹn pípé yẹn lẹ̀. Àwọn ẹ̀sùn míì tó tún jáde lẹ́yìn ẹ̀ ni, according to our amebo unconfirmed story, kò bá jẹ́ àlàyé. So nítorí ti story Bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ kí n pàdé yín ní the next video, but I don't know which one you watch first. Bye for now.